Bá Sunday Igboho ṣiṣẹ́. PDP ní àfẹ́ bá PDP ṣiṣẹ́ mọ́. PDP ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe. Àfẹ́ máa kán máa ṣe títí wọn lọ́tọ̀, káwa conservative máa ṣe títí wọn tiwa lọ́tọ̀. Until tí Sunday Igboho sọ pé òun máa pa Tinubu, òun á yìnbọn fún látẹ̀yìn. A ṣe fídíò, a ní tán bá òun gangan la máa pa, a máa yìnbọn fún láti wájú ni. Then vice president wa ó lecture a lot of things ní ò mọ̀. Ìgbà tá a lecture ẹ̀ tán, he seems to have accepted our lecture. Ó wá sọ pé káwọn èèyàn má bú Tinubu mọ́. Ó ní pé kí Tinubu wá gba ticket láti jẹ president Odùduwà Republic. Ó wá ṣe fundamental mistake tó fuck life ẹ̀ up. Ẹ máa rí fídíò yẹn sìn, which is the next one tí mo máa play fún yín.
Adéyínká Grandson.
Tèwo ní jẹ́ mi wò rírí wèrè kan tó lóun Yínká àbí Grandson tó bá bí ire kó wá sọ lójú mi.
Ó ní wọ́n sponsor yín ni.
Nítorí ẹ̀ ti burú. Ṣé bàbá rẹ̀ ní sponsor mi? Òun náà sponsor àbẹ́ mi? Sóun náà sponsor ní àbẹ́ mi?
Tinubu ló ń sponsor yín.
Ẹ mọ́ ń parọ́ ni. Ẹ mọ́jọ kó bá bàbá Tinubu.
Ó ti tán, ó ti
Ẹ mọ́jọ kó bá bàbá Tinubu. Mi ò fẹ́ ká fẹ́nu kan bàbá yẹn. Bàbá Tinubu ó sọ̀rọ̀ sókè láìpẹ́ yìí pé tiwa lòun ń ṣe, torí bàbá gẹ́mọ̀ pa àwọn Fúlàní ò ní fún un ticket, wọn ń tàn wọn ni ticket Yorùbá Nation. Bàbá padà gbà, yóò padà wá sí president Yorùbá Nation ni. Tinubu ń bọ̀, bàbá wa ní ẹ mọ́jọ aṣọ nípa ẹ̀mí ò fẹ́ ìyẹn tó pẹ̀rẹ̀ ní grandson tó ló ń gbìjà Tinubu yẹn ń ṣe bàbá ọ̀rẹ́ ń sẹ́ nígbà tí kan pẹ̀rẹ̀ lójú dùn tí ló ń gbìjà Tinubu. Ńgbà mo gba ti fún ẹni tó ọpọlọ ti dorí kodò, tọpọlọ ń dùn ọkọ mi àbí ẹ mọ̀ pé yín ká sọ yẹn ọpọlọ ń dùn ni. Ẹni tó ti tẹ irin mọ́lẹ́sẹ̀ ìlú èbó tí ó lè jáde yẹn lẹ́ máa sọ nípa rẹ̀. Ẹni tó de sẹ́kẹsẹkẹ mọ́lẹ́sẹ̀ ìlú èbó tó fi ń sọ tí ọmọ tí ń ṣe mọ́ ọpọlọ jẹ́ ti ọpọlọ rẹ̀ ti dàrú yẹn ọmọ kankan.
Ká tó máa mú.
So èmi ní Sunday Igboho ń bú yẹn. Ó dẹ̀ tún purọ́ mọ́ mi nínú fídíò ẹ̀. Ó ní pé mo sọ pé Tinubu ń fòun lówó. I never said that. Why? Àwa ní àwọn èèyàn máa ń sọ pé Tinubu ló ń fún wa lówó, which Tinubu doesn't. We are self-funding. A ní members to make donations, a ní donors tó ń fún wa lówó fún public cause of action wa. Tinubu kọ́ ló ń sponsor wa. Àdẹ̀ ever, mi ò dẹ̀ personally ever sọ pé Tinubu ló ń fún Sunday Igboho lówó. Nígbà tó sọ pé òun máa pa Tinubu, àwa la jáde la sọ pé àwa náà máa yìnbọn fún láti wájú. So but in that, ó change nígbà tá a sọ pé kó change, kó yé bú Tinubu mọ́. But ó wá ṣe fundamental mistake. Àwa ń preach tit for tat, reciprocity. Ó wá purọ́ mọ́ mi. Ó ní pé wọ́n arrest mi, èmi wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀, èmi ti lárùn ọpọlọ. Now, Sahara Reporter ló kọ́kọ́ gbé fake news yẹn jáde ń pa mi ní 2019, táwọn ọlọ́pàá wá sílé mi tí wọ́n arrest mi fún terrorism, tí ex-wife mi lọ report wá ó dẹ̀ tó report mi pé mo ṣe terrorism, which was false. Wọ́n dẹ̀ fi mí lẹ̀. Ọdún wọ́n charge mi fún racial hatred o, tí case yẹn wà ní court, but ọlọ́pàá ò so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀. Ìyá mi bínú sí fídíò Sunday Igboho tẹ wò tán yìí. Ìyá mi dẹ̀ sọ pé ó máa kàn dínú iyọ̀ torí pé purọ́ mọ́ mi. Torí tí n bá ṣe nǹkan tí èèyàn bá sọ pé mo ṣe, fine, but tó bá purọ́ mọ́ mi, máa ń gbẹ̀san. Nǹkan tá à ń preach náà nìyẹn. Wọn ò so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀. So mo fẹ́ play fídíò kan tí mo release ní 2019 nígbà tí Sahara Reporters àti Káyọ̀dé Ògúndámisí tó sọ pé wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀, which was a lie. Fídíò yẹn ni.
Hi guys, as you all know, my name is Adeyinka Grandson. You see, I just quickly want to respond to Kayode Ogundamisi, who is always coming with false and fake news. You know, he used to work with Sahara Reporter, which Sowore, both of them were both involved in fake news. I think they've separated now. You know, he used to work with OPC as well, and he was expelled by Iba Gani Adam before Iba Gani Adam became the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. You recollect in 2015 when I was arrested by two policemen here in England. You know, he also wrote fictitious write-up about me. So there's something that he's circulating now. He said that I've been restricted from moving. I've not been restricted from moving anywhere. I'm not on any watch list. Don't mind him. He's just a fake guy. He said, I'm on tag. He said, I'm on tag. This is my shoe. You understand that, guys? Look, I'm not on tag. You see it. This is my second leg. Kayode Ogundamisi is a liar. I think people have given him Kayode Irodamisi. Look at this. Look at this, folks. I'm not on tag. I've got two properties that the police know about. They just said to me that I can only sleep in one now. That's why I have been asked to sleep in only one house.
You understand? There's nothing. I'm not on tag. I'm not on watch list. There are some individuals who reported 40 of my 400 videos to the police, and the police have looked at the 40 videos. They found me making statement to organize violence in 17th of this video, and they are investigating it. We know where this is coming from. It's coming from the Igbo. We all know these things, guys. But look, disregard Kayode Ogundamisi is involving fake news. I am not on electronic tag. I'm free to work. I'm not on watch list. I'm perfectly okay, guys. So after this whole thing is over, I'm going to give a public address. So cheers, guys.
Yeah, that was my response then. Ní 2019, táwọn ọlọ́pàá arrest mi fún terrorism. Sahara Reporter bẹ̀rẹ̀ sí gbé fake news. So fake news yẹn ni Sunday Igboho wo ló sọ ń pa mi pé wọ́n fi mí sí chain and stuff like that, which was the wrong thing tó gbọ́dọ̀ ṣe. Ìyá mi send video yẹn sí mi pé why tí Sunday Igboho ṣe ń purọ́ mọ́ mi kí nǹkan tí mi ò ṣe. So ó ń abuse gbogbo èèyàn. Adé ń sọ pé àwa ń preach tit for tat, self-preservation and to think Yorùbá first. Tó bá purọ́ mọ́ wa, bẹ́ẹ̀ ṣe ṣe sáwólọ́wọ́ generation, tẹ́ ṣe sábíọ́lá generation tí wọ́n ṣe kankan. No, àwa ò ní ṣe bẹ́ẹ̀, a máa attack yín padà ni. Because of that video tí Sunday Igboho ṣe tó sọ pé wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lọ́wọ́, ìyá mi sọ fún mi pé òun ló wọ́n máa so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀ sí ṣe bẹ́ẹ̀ rí gbogbo news yẹn pé wọ́n dé, wọ́n ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ lẹ́sẹ̀, wọ́n dẹ̀ dé mọ́ inú ilẹ̀. Òun ni the same thing tó wish fún mi, òun ló ṣẹlẹ̀ sí. But I move past that. Nǹkan tá à ń sọ fún young Yorùbá ni pé our generation must do tit for tat. Ìgbà tẹ́ máa ṣe bí Sáwólọ́wọ̀, Abíọ́lá tí wọn kì í gbẹ̀san, ìgbà yẹn ti kọjá. A máa ń gbẹ̀san.